Ni wá ní kí wọ́n kọ̀nẹ́ẹ̀tì ní wọ́n kọ̀ fáàtì wo ni.
Kọ̀ǹfàtì.
Ẹ̀ẹ́dì alámọ́lẹ̀ kò tún ká kọ̀ǹfàtì àbí wọ́n jalè.
Kọ́ra mọ́tò báyìí, àwọn náà ní lu epo mọ́. Ṣé gáàsì ọ̀wọ́n?
Ṣé gáàsì ọ̀wọ́n? Ẹni àmọ́ lo gáàsì.
Ta ló nífà tó lè kánná tí ó lo gáàsì ní èédú gáàsì di gàrú.
Ìjọba Nàìjíríà ń na ọmọ Nàìjíríà, wọ́n sì ń pa àgbọ̀dọ̀ sunkún. Ẹ pé à ń nà yín lọ ẹ̀sìn gbọ́dọ̀ sunkún.
Bẹ́ẹ̀ bá dé yẹn tí ń bá nàmọ́ tó tọ́ bá ké jàmbá yẹn.
Jàmbá yẹn.
Wọ́n ṣe é ná yẹn tí ò ní ké.
Bóò ni ẹ lọ sọ yẹn lú àtìmọ́lé, ẹ wá fẹ́ sọ sínú àtìmọ́lé, ẹ fohùn nìkan sínú yàrá, kò ní sọkún báwọn. Ẹ wá lọ jù sáàrin àwọn ọmọ kó yá òkó gòbí lẹ́yìn ìbọn pa wọ́n. Àwọn wá wọ́n kọ́kọ́ gùn lẹ́sìn, wọ́n á ní wọ́n máa fi atẹ́gùn láwọn. Nígbà tí ọlọ́wọ́ rò wọ́n tí wọ́n ju ìkúùkù sí, eyín tiwájú sì fò bọ́ọ̀lẹ̀.
Ọwọ́ ń rò ó.
Ọwọ́ ń rò wọ́. Àṣeyà àwọn náà máa ń lọ́gàá nílé ẹ̀wọ̀n wọn, ọ̀gá wà nínú yàrá tá máa tì wọ́n mọ́. Àlàyé wà mẹ́ẹ̀ wà ní olórí yọ̀wá òun ó jòkó kalẹ̀ báyìí.
Wọ́n jọ ń jìyà náà ni o.
Wọ́n jọ wà lẹ́wọ̀n náà ni. Òun ó jòkó kalẹ̀ báyìí bí ìnàkí. Àwọn yòókù wà bó ẹ̀wọ̀n, wọn máa fi atẹ́gùn sí olórí. Yọ̀wá yọ̀ nà sẹ̀yọ́ fi kan sára gànà. Ọlọ́mọ o, àwọn ọmọdé wa, ọlọ́mọ yọ ọmọ bẹ̀. Àwọn tí yóò sì mọ ọwọ́ mẹsẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́mọ sábà wà wẹ̀ wọ́n mọ́ máa tu wọn lẹ̀. Àbáwẹ̀ wàsílám ọ̀rọ̀ nísìn hadha zamanu sukutu ya akhi. Àbáwẹ̀ wàsílám àsìkò ká dákẹ́ ni. Bọ́ ọ bá sọ nọ́nsẹ́nsì, wọ́n bọ̀ àgbẹ̀ ẹ̀ lé ni. Ẹni jọ kásùbà pẹ̀lú àwọn kẹ́ni tó máa mú yàn.
Òun ló sì kiri.
Kọ́dà bí ọmọ àwọn kí yóò wọlé. Sàbá mi, asalaamu alaykum wa rahmatulah. Asalaamu alaykum wa rahmatulah.
Tẹ̀sùbá lọ́kàtí.
Tẹ̀sùbá tó mú báyìí tó dìde nílẹ̀ tó ń bọ́ tàbí ẹ̀ra. Ẹ̀yin Aláàjì Gbẹ̀ngàn níbẹ̀ ni. Ok, ẹ̀yin ni ẹ sọ̀rọ̀ ní last week ẹ̀rẹ́ ìjà. Abẹ́rẹ́ ń lọ ní mọ́tò ní ìlú.
Níbo?
Wọ́n bọ̀ amúnú.
Ó sì ti sọ fún wọn lẹ́kàn wọn tí wọ́n máa jẹ àárọ̀ kalẹ̀.
Àwọn ìjọba kan ti bẹ láwọn orílẹ̀-èdè kan, ibi wọ́n bá kù sí làwọn èèyàn wọ́n máa ń sọ. Wọ́n ó sì take action lórí bí wọ́n kù sí wọn ní àwọn aráàlú la kù sí bí báyìí.
Ṣé níbi tẹ́ ẹ déhùn? Gbogbo tí ń bá ń jó lórí tí ọba gba ìmọ̀ràn, wọ́n mọ̀ sí i.
Ẹ tún wí o.
Gbogbo olórí tí ń bá ń bẹ tí ọba gbà mọ̀ràn Yóò ṣubú.
yóò ṣubú. Yóò wó lulẹ̀.
Àdáhùn tí wàá tó Èyí tó wá le jù yìí lọ ní pé gbogbo ẹni tí Gbogbo ẹni tí bá ń bẹ lábẹ́ rẹ̀ kì í sì gbádùn.
Yóò jábọ̀. Yóò jẹ ìyà. Àwọn tí ìbá ti bá mọ̀ràn.
Sẹ́ni yóò ṣubú tẹ wíwùn, yóò pàdé tẹ wíwùn, òun tó wá kéré nínú pẹ́ ni ó wà lábẹ́ rẹ̀, ìyá wa máa jẹ̀yàn.
Àfa ìwà Islam kò bá a bá fẹ́ sọ̀rọ̀ tá a fẹ́ gbádùn ẹ̀, Kùránù náà lálọ́ kọ́wọ́ bọ̀.
Kí ni a ní?
Ẹ wọ lọ́wọ́. Ó ní inni ja'iluka linnasi imaman qala wa min dhurriyyati. Àbí ọ̀kan nu. Ẹ tó wá wò èmi Ọlọ́run. Inni ja'ilun fil ardi khalifa qalu ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku ad-dimaa wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu laka qala inni a'lamu ma la ta'lamuna. Kí Ọlọ́run tún bèrè pé ìní dáyọ̀ ọmọ fẹ́ jẹ́ lọ́dà sí ìgbà sórí ilẹ̀. Àṣàwọ̀ ọmọ adáwọ̀ lọ́wọ́ mi kọ́ pé ẹ ẹ kí nǹkan mọ́lẹ̀, bọ́lọ̀ bá ti nǹkan mọ́lẹ̀ kò ṣe tàbí òbí.
Ọba tí gbogbo nǹkan yí, kò sí nǹkan tí ò yí.
Ó ní mo fẹ́ jẹ mọ́gàjì kan sórílẹ̀, wọ́n jẹ àròlé sórílẹ̀. Bá a ti ń fẹ̀yìn gómìnà jẹ́ yìí, bá a ti ń fẹ̀yìn pírẹ́sidẹ̀ntì jẹ́ yìí, bá a ti ń fẹ̀yìn sínétọ̀ jẹ́ yìí.
Làákà yìí ò gbé.
Làákà yìí yóò gbé, agbára yóò gbé.
Ẹ béèrè tó bá kàn ní.
Ẹ béèrè tó bá kàn lọ́wọ́ aráàlú ni ẹ
Kì í ṣe pé tó bá kàn lọ́dọ̀ tí ilẹ̀ yóò mọ̀ sí.
Tó bá kàn lọ́dọ̀ yìí kọ́.
Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ mọ̀ ṣe tó kàn lọ́dọ̀ yìí tẹ̀ béèrè lọ́wọ́ tiwọn kọ́ máa dàrú.
Kọ́lù àwọn ẹ̀dá wa dá ọ̀rọ̀ àtàjà fi ọ́ ṣe bẹ́ẹ̀.
أتجعل من يفسد فيها.
Àṣẹ máa ń yọ fún fi hàn àwọn tí wọ́n ṣe bàjẹ́ mbẹ́ àwọn ọlọ́fẹ́ dá yìí. Ẹ wọ́n wọ́n ọmọ Nàìjíríà ẹ̀mí ṣe bàjẹ́, ọkọ̀ ẹyọ kan péré 1 billion, ọkọ̀ ẹyọ kan péré 260 million. Níbi ẹnìkan tí ń kú torí pé kò rí nǹkan tí ó fi tọ́jú kídínì, níbi ẹnìkan tí ń kú torí 15,000 tí wọ́n wà lọ pé yóò ṣiṣẹ́ abẹ. Àwọn dókítà ní bí ọba pé àwọn ò ní ṣiṣẹ́ náà kí wọ́n tó dé wọ́n ti kú.
Sẹ́ni ó wà lọ́dún tẹ̀lé wíwùn, àwọn kan tiẹ̀ bẹ́ wọ́n ní tí òbí dọ́jú tó ní kò sí wọ́n fi ń bẹ́ ńlé. Àwọn kan ilé làwọn wà pé
Ṣé èyí tó ti dọ́sibítù òun ti tó rò lẹ́nìkan ọ̀kẹ́ tiẹ̀ wá bẹ́lẹ̀ Dépò pé wọ́n dọ̀sibítù.
òun tó àwọn àwọn ò rí bí jáde dọ́hùn.
Ẹ̀yin wá ń gun ọkọ̀ 360 million nínú owó wa.
Ọ̀kan nù o, wọ́n wá tún láwọn lọ sinmi.
Ìsinmi wo lẹ́ ń sinmi? Iṣẹ́ ìkílẹ̀ ṣe ẹ̀rọ oko ni.
Ìsinmi ọ̀sẹ̀ 3, àwọn kan tó wá tẹ̀lé wọn lọ. Sẹ́yìn ọmọ fọwọ́ra wọn lé ní pé ọ̀gá ṣe ti sùn ní àbíkílẹ̀ wà lọ.
Kí ni tẹ̀yìn wa lọ? Sẹ́yìn mọ̀ pé ẹ̀ yẹ ẹsẹ̀rẹ̀sì sọ̀rọ̀ òkun yìí.
Ṣe lálàá.
Bí wọ́n bá sùn, wọ́n má sùn.
Èkejì, ṣé tẹ́ bá sùn léwò ní sùn ni?
Àmọ́.
Èwo lórun síbẹ̀ ń.
Kí ló rún bẹ̀ ń jẹ ẹtú owó wa ẹtú gbèsè.
Àwa tá a gbé yín lọ, àgbà tá a gbé yín síbẹ̀, ilé làwọn náà ń sùn.
Àtẹ́jọ́ ló fi yá.
Ilé làwọn náà ń sùn.
Fi yá.
أتجعل فيها من يفسد فيها.
Ebi ń pa ọmọdé, ebi ń pa ọmọdé nígbà tó ń jáde lọ. Ẹ lọ.
Gbogbo ẹ̀yin tọ́lọ̀ kó Nàìjíríà lé lọ́wọ́, ẹ wá débẹ̀ tán, ẹ wá ya àgá máa lọ́wọ́, ẹ̀yin tọ́lọ̀ kó gbogbo wa ní lọ́wọ́, ẹ débẹ̀ tán, ẹ wá sọ ìpàkọ́ ẹ̀yìn ẹ pé tí ọba ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Ẹ gbà mọ̀ràn.
Ẹ gbà mọ̀ràn.
Àwọn ilé epo báyìí àtàtì ẹyẹ báyìí, ilé àtàtì ẹyẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kálukú wa ń tà níye tó wù wọ́n.
Tá a sì níjọba, tá a sì ní eléri, tá a sì ní apàṣẹ, tá a sì ní aṣòfin. Ṣé ẹ wá wúlò mbẹ?
Kò lójútùú báyìí o.
Ẹ wá ṣe bọ́lọ̀ wọ̀n níbi yín ni yóò bí yín.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ Wọ́n sì lẹ́ ń gbọ́ èmi ní bóyá bẹ́ẹ̀ bá ń gbọ́ ẹ máa bọ̀ álé ẹ kú lọ́hùn o.
Àmọ́ bóyá wọ́n ń gbọ́.
Àmọ́ ẹ bẹ́ẹ̀ ń gbọ́ ẹ kú lé ẹ kú ẹ máa bọ̀ álé.
Ẹ palẹ̀ mọ́ kú ọlọ́run ni ẹ máa bọ̀.
Ẹ wá yẹjú tọ́kàn.
Ẹ wá yẹjú tọ́kàn. Nàìjíríà fararọ, ẹ máa bọ̀ lé babalábúlé, ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ wálé o.
Nàìjíríà gbádùn, babalábúlé, ẹ máa bọ̀. Nàìjíríà ó gbùdùgbùdù, babalábúlé, ẹ padà sí orílẹ̀-èdè yín.
Ẹ kẹ́ máa lálàkàlà o. Tọ̀.
Àwa wí gbogbo ẹ̀, ẹ wá ń kọrin Àṣàkẹ́. Wọ́n ní wọ́n ti gé mi Àṣàkẹ́ létí lọ ọ̀nà ẹ̀mí ọgbọ́n kankan náà mọ́ni ìdè fáyín mọ́ni wò dájú ìjà ìjì kó kẹ́ tó lẹ̀. Ẹ wá kó mi nìsan.
Àgbàlagbà tí máa làágùn kí n sunkún o.
Ọ̀kẹ́ tí wọ́n máa tà wá ní ọ̀wá ẹlẹ́ẹ̀kejì. Irọ́ wọn bá Ọlọ́run lọ́mọ yẹn tí ń pọ̀ wọ́n ọ̀wá ẹlẹ́ẹ̀kejì tó ti rí.
Ọ̀kẹ́ tiẹ̀ wá. Wọ́n sọ fún kanu gómìnà ó ní òun òwúyẹ wọn òun kìtì ẹ̀ tí bọ́sọ́kàn wọn ní kó ń wọlé kejì.
Irọ́ ni.
Ọkàn kan kan ń sá wí ni o, ń wí ni o.
Wọ́n ó ṣe é, wọ́n torí wọ́n palẹ̀ mọ́. Ẹ wọ́n palẹ̀ mọ́. Agbára WhatsApp àtẹ̀jà àlùfíà. Ìwọ ọlọ́run tó bẹ́ẹ̀ ṣe é bẹ̀.
من يفسد فيها.
Àti báyìí yóò fi lù mí.
Ọba tó ti mọ gbogbo nǹkan, àmọ̀lẹ́kẹ̀ tó ń wíwá ọba tó ti mọ gbogbo nǹkan.
Ọba tó ti mọ bí gbogbo nǹkan lọ.
Ìtawà fẹ́ fàyọ́ bẹ̀ ni pé ẹ̀yin náà gbà mọ̀ràn.
Ẹ gbà mọ̀ràn bí a ti lọ́nu àfẹ́ WhatsApp.
Bí a ti lọ́nu, ẹ̀yin náà gbà mọ̀ràn.
Àwa la sì fẹ́ràn wọn jù wá.
Àwa
Àwa tá a fẹ́ràn yẹn láṣẹ wájú ni.
Àfẹ́ kẹ́ ẹ ṣubú ni.
Gómìnà yìí, àwa tá a fẹ́ràn yìí.
Èyí mọ́sálásí Jímọ̀ ní ìsìn ẹ̀dẹ́dẹ́ rẹ̀ àsìkò túbá àsìkò tó sì ká mọ̀ lẹ́ẹ̀dẹ́ bẹ́ẹ̀.
Gómìnà wa yìí, Malam Abdulrahman Abdulrazak, Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀, kọ́ síra wa dáadáa, àwa pẹ̀lú ẹ̀. Ń ṣiṣẹ́ o. Abẹ́ àbúrò nínú gbogbo gómìnà wa yìí ń ṣe iṣẹ́.
Nínú gómìnà tó tẹ̀lé president tó sáwọn òsín bẹ́ẹ̀.
Àwọn ẹ̀rù kí wọ́n lọ.
Tọ àwọn ò ní tọ.
Àwọn mójútó Kwara lọ́wọ́ báyìí.
Wọ́n wà nílé o.
Wọ́n mójútó Kwara fún wa báyìí.
Wọ́n wà nílé o.
Ẹ díẹ̀ ọ̀nà Táíwò. Ẹ gba bẹ̀ tẹ́ ẹ bá lọ lé.
Bóyá ńgbà tí èmi sábà kọjá ní sẹ́bà ń ṣiṣẹ́ lọ́wọ́ ajẹ́ pé wọ́n bẹ lé o.
Àfẹ́ wàsám ẹ gba bẹ̀.
Ẹ mọ àánú ẹ̀fọ̀ náà lẹ̀ díẹ̀ náà.
Wọ́n ti há.
Ẹ̀fọ̀ náà lẹ̀ náà.
Wọ́n wá ń bá ọ̀nà kan lọ nísìnyí.
Àfi ọ̀nà.
Wọ́n ti fẹ́ dọ́jà.
Àfi ọ̀nà ní.
Bẹ́ẹ̀ ni tí ń gbẹ̀ fọ́nà ẹ gbà á pèjé sí nípa àwọn fọ́nà.
Ọ̀dọ̀ àwa tá a bá ń fi oúnjẹ náà fáwa náà ló jẹ.
Ẹ jẹ́ ìwúnú pé ẹ bá wa fóúnjẹ kún lẹ́yìn.
Ọ̀dọ̀ ẹ̀ bá wa fún èyí kò yé mi tó bá wò ní ẹ̀ fóúnjẹ kún.
Ẹ̀yìn ọ̀nà ṣe kùn.
Owó kan tí wọ́n ní wọ́n fi kún wọ àwọn òṣìṣẹ́ wọ́n láwọn kan tí ń fi kún wọ́n lọ́gbọ́dọ̀ kan tó ní òun fi 250 2,500.
Gómìnà tiwa náà ó fi kún.
Wọn kún kọ́kọ́ láti ẹ̀kún tiẹ̀ máa ṣe kárí iná.
Ààrẹ rí gómìnà wa ó fi kún. Kì í ṣe pé wọ́n làwọn ò ní fi kún. Gómìnà wa náà ó tún fi kún. Ẹ mọ tí gómìnà wa fẹ́ sọ̀rọ̀ ní dání mega city. Ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́.
Mega city.
Ẹ pè dáadáa pé mega city.
Mega city.
La ilaha illallah Muhammadur Rasulullah.
Mega city.
Gómìnà wa, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Gbogbo ntọ́kàn ni ẹ máa rán lọ, ẹ máa de gbogbo ntọ́kàn lọ.
Mọ́tò ní jíìnì àwọn lọ kún lọ́dá.
Ní kò ṣe yín ní.
Mọ́tò àwọn lọ kún lọ́dá.
Yéè.
Sáwọn mọ̀mọ́ tì í.
Ọ̀dà ọ̀sán ni. Bàbá gómìnà, Ọlọ́run ò ní pín yín pa.
Ẹ lọ́wọ́ mọ́tò tí ò lépo ní ẹgbẹ́ sí.
Àbá
Àwọn ọ̀dà ti gbó lára ọkọ̀.
Àbá ẹwà Islam, èmi láìkì ìjọba tá à ń lò yẹn ní kí ló fà.
I like it.
Tẹ́ ẹ bá yọ báyìí láti tẹ̀sán, ẹ sì mọ gbogbo ẹ̀ lọ́tò mi àlà. Kò sí pé ẹnìkan gbé sọ́ọ̀bù sí kan sẹ́rí títì, kò sí pé ẹnìkan gbé kinní kan sẹ́rí títì. Wíwọ́ dànù ni.
Tó fi bí Tó fi bí náà.
Ipe kó lè di city. Sẹ́kọ̀ọ́ àdàbà yìí wò fẹ́ bí. Kálukú ó tún lọ wá bí tó ti máa tajà ni.
Owó tèmi wà ńkọ́.
Ẹ àwa náà gbọ́dọ̀ ni. Ẹ wo àwọn okolówó ni.
Ẹ wo ìjọ ń bẹ lọ́wọ́ wa ni àtẹ̀yìn gómìnà àtàwọn àtẹ̀yìn tó gómìnà ìjọ ń bẹ lọ́wọ́ wa ni.
Àti bàbá wa alábúlé.
Ẹ mọ̀ padà fa.
Àfàwẹ̀ wàsílám.
Ẹni wọ́n wó sọ́ọ̀bù rẹ̀ ìbẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹni ó wó sọ́ọ̀bù ìbẹ̀ lọ́wọ́ tiẹ̀ ń gbọ́.
Àfàwẹ̀ wàsílám. Ẹ tún wá lọ wo bàbá Abdulrahman, gómìnà wa yìí, action man. Mo fẹ́ kẹ́ ẹ wá sí oko olówó. Ẹ bá ń sọ fún yín púpọ̀. Ẹ máa bọ̀ lóko olówó. Gbogbo àwọn dírẹ́fà tí wọ́n kó ọkọ̀ dà sérí títì tí àmọ́ rí òdì kejì, ẹ dákun, ẹ lo àsìkò tẹ wàá bẹ̀ yìí ká máa ṣàdúrà fún yín.
Nínú ìṣe dá wàhálà lẹ̀.
Ẹ ń dá wàhálà lẹ̀ gan. Ẹ rọ́ wọn dà sínú gáràjì, ẹ ṣòfin bẹ́ẹ̀ kó sójà dà bẹ́ẹ̀ ni bàbá wa gọ́fúnà bẹ́ẹ̀. Àsìkò tí yìí, ẹ lo agbára ń kẹ́ ẹ rọ́ wọn dà sínú gáràjì. Ẹni tí ó wọkọ̀ Ṣakí, ó ti mọ̀ bí ó wà. Ẹni tí ó wọkọ̀ Gbòho, ọmọ bí ó wà. Ẹni tí ó wọkọ̀ bí Ìdá, ọmọ bí ó wà nínú gáràjì. Wọn wá dúró nínú gáràjì, wọn wá rọ́ wàtà. Bẹ́ẹ̀ bá fẹ́ kírọ́ọ̀sì bóyá lọ mọ́rò àbọ̀fẹ́ jáde ọ̀fẹ́ kọ́sẹ́ sọ́rọ́ ẹni ló wákàtí kan lẹ́ẹ̀kọ́kọ́ máa ń lọ báyìí. Àjàgbé lòun bọ̀ ní pé
Ẹ fún bẹ̀ láyé ni, ẹ fún bẹ̀ láyé.
Wọn ò fún títì láyè.
Ọlọ́kadà ó kò tiẹ̀ di hànà.
Àwọn bẹ lójú títì mbẹ. Bàbá wa gómìnà, ẹ dákun, ẹ tún bá wa ṣe yíwùn náà. Bẹ́ẹ̀ bá ti ṣe àwọn ètí ẹ̀ ṣe tán, ẹ máa bọ̀ straight. Ẹ gbé látọjà oko olówó kọ́ máa lọ straight. Kẹ́ ẹ wá bá wa pín sí méjì déédéé kéde oko olówó lọ́hùn.
Ẹ sọ̀rọ̀ ọ̀nà yìí mọ ní wọ́n.
Ọlọ́run jọ da fún yín.
Ẹ sọ̀rọ̀ ọ̀nà ní ọ̀nà.
Àwa la máa sọ ibi tó kù sí fún wọn.
Bẹ́ẹ̀ni, ọba ìpè yóò ní kébì tó tún sọ̀kan ẹ bá gbà wọlé.
Ọyẹ ẹ sọ.
Nígbà tẹ́ ẹ wá tún dá kọ owó pamọ́ múra pa ń lọ Mọ́kà 10 million. Owó pa ń lọ Mọ́kà ẹ̀tún náà lọ́mọ 10 million lẹ́wọ́n tó pè ní 10 million.
Ṣé wọ́n ti sọ pé
Wọ́n ti sọ ọ́, ṣé 10 million yẹ kó tó jẹ́?
10 million?
Ẹ kó láwà sí báyìí.
Wọ́n ti sọ pé 10 million.
Wọ́n ti wọ́n 10 million wọ́n ti sọ. Kó láwà sí báyìí, ọlọ́mọdé wọn ti nà, ọlọ́mọdé wọn ti nà yìí.
Àlẹ́ mọ́kà yìí. Àti bẹ́ẹ̀ ni ẹ̀rọ mi wọlé kóró.
Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin kìíní ilé 10 million.
Ó ti wá fẹ́ kúrò lálẹ́ o. Ah, ó ti fẹ́ kúrò lálẹ́ báyìí. 10 million.
Owó Mọ́kà.
Àwọn tí máa wá sànú àwọn èèyàn tí èyí lọ Mọ́kà tí wọ́n bá wọn rán yàn mẹ́fà, àwọn rán yàn 10. Àbáwá àgbà tí wọ́n bá rán yàn 10 máa èlò.
40.
100 million kọ́ ni.
100.
10 million.
100.
Ọlọ́run tún Nàìjíríà sí. Abẹ́rẹ́ ọ̀sán yìí ò dúró bẹ́ẹ̀. Fatuwatuna li yawmi tadullu ala alamati as-sa'a.
Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bí òun náà.
Ọ̀rọ̀ wa lónìí, ọ̀wọ́n ń dá lórí àpẹẹrẹ ọjọ́ àlìkìyàmà.
Àjẹpẹ́ náà ló fa gbogbo tá a gbọ́ wọ̀nyí.
Allahumma zid rahmataka ala Muhammadin sallallahu
alaihi wasallam.
Ọlọ́run bàbá lẹ́kùn ìkẹ́ àtàánú. Bàbá lẹ́kùn fún àbẹ̀wò Muhammad wa ala ashabi, àtàwọn sàábẹ̀. Alladhina sa'idu fi dunya bi jihadihim.
Tọ́ ọ yẹ kó ṣàdúrà fún wọn.
Àwọn tó ṣe pé wọ́n ṣe rí ire láyé ibi ìgbìyànjú wọn tí wọ́n gbìyànjú kalẹ̀ fún wa.
Wọn ò sí sọ̀rọ̀ sí o.
Wọn ò ṣe é sọ̀rọ̀ sí, wọn ò ṣe é yẹ̀yẹ́, wọn ò ṣe é bú.
Lọ́dún ẹsẹ̀ ní yẹ̀yẹ́.
Wa basharahumullahu bil janna. Wọ́n ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ànábì báwọn. Ọlọ́run wá dùn wọn ló fún wọn rò ẹ̀ ní kúrì kan àjẹ́nà lẹ́nu. Èmi rẹ̀ ó rojọ́, èmi rẹ̀ àwọn ó rojọ́.
Èyí tá a rí àti èyí tá a rí.
Èyí tá a rí àti èyí tá a rí. Àwọn eléyìí, Ọlọ́run ẹ̀ máa bọ̀.
Ẹlòmíì àbòsí ní iṣẹ́ tiẹ̀.
Àbòsí lẹ́nu mi ò sí ló wájú Ọlọ́run. Àní kọ́dà èèyàn bíi 10 tí wọ́n ti kú lẹ́nu iṣẹ́, èmi náà ní gba sálárì wọn. Mo gbà á gbà á gbà á gbà á gbà á gbà á, Ọlọ́run mo kọ́lé. Mo gbà á gbà á gbà á pè fẹ́ yàwó. Mo gbà á gbà á gbà á gbà ẹni ó ti kú, ẹni olówó ti kú wa.
Ọ̀rọ̀ ẹlòmíì sì dùn àfọ̀rọ̀ ọlọ́rọ̀.
Àìrí kan ṣe kéré lù wá.
Àfọ̀rọ̀ ọlọ́rọ̀.
Lágbájá ò ní sí ẹja bá wá sí Ministry of kò lè kò gùn wá rárá. Àfi ká dọ́rọ̀ ọlọ́rọ̀ ọlẹ́kọ̀ọ́ wá múra pé wọ́n dá ìtẹ̀lẹ́ ẹ̀sọ́ tó mi fọ́ yìí.
Ọ̀gbọ̀n yóò wá lé.
Ẹ̀ ẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ẹ̀ sì ń bàjẹ́ òkun sí.
Ìsìlámù wọn hakọ̀ afẹ́ ọ̀gá náà wọ́n ṣe ìsìlámù wọn òdodo ni. Ẹ̀ ní gbogbo rédíò rédíò àgbọ̀rọ̀ rédíò lórí Facebook nísìnyí tí ò yẹ kí gbogbo ẹ̀yin àfa ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tí ń wíwèé kúwèé ń pa aṣáájú wa Muhammad, gbogbo àwọn tí ń wíwèé kúwèé ń pa Ọlọ́run tó dá gbogbo wa pátá, ẹ má dá wọn lóhùn mọ́, ẹ̀yin lẹ́ ń jẹ́ wọn ó trend.
Kọ́dà bí wọ́n sọ̀rọ̀ sáfà ńlá ńlá kan tí wọ́n gbé tàn lódòdì. Ẹ̀fí lẹ́.
Kọ́dà bí wọ́n sọ̀tà àfa àkàtà ní ọ̀pá kan ọ̀yà kan wèrè tí wọ́n kọ àrọ àmọ̀dìmọ́dì tàn, ẹ má dá wọn.
Àbí wọ́n àbó gbé ìtàn láti lè rékòdì.
Ó gbé tẹ̀ látòrí kò ní ọwọ́ àdórí ẹ̀ kodò wálẹ̀, ẹ má dá wọn.
Èkejì rẹ̀ náà wọ́n sì gbé tiẹ̀ náà sí padà ní gbogbo tẹ̀ ń wíwẹ̀ ní láti bọ̀ tán.
Àyà.
Kò sí ẹ̀ dákẹ́ mọ̀ wò kọ̀ọ̀kan yín.
Ẹ mọ̀ wò Kọ̀ọ̀kan yín.
Wọ́n ti sọ èkejì rẹ̀ náà lọ sọ fún wọn ní tó sọ yóò ní láti bọ̀ tán.
Àbá rẹ̀ sọ kí ló lọ́wọ́ tó. Ẹ má dá àwọn tí sọ̀tọ̀ sọ sáà ẹ má dá nìkan lóhùn wọn.
Ọlọ́run ti parí ọ̀rọ̀ wọn.
Ẹ dákun, ẹ má dẹ́ nìkan lóhùn wọn. Jihaduhum haqqan sheikh, ìyẹnjú wọn òdodo ni. Lórí owó làwọn fi sí nìyí, owó là ń wá, owó là ń wá. Ní lọ Iraki, lọ Irani, lọ gbogbo ẹ̀, owó wọn èkó wálé, wọn wá kó àgbákò lé.
Kọ́dẹ̀ lómi gbogbo nǹkan náà ló yé inú tí láti ṣe pé òye àwọn ti gbowó ìwọ̀n dojú ẹ̀ dé.
Àbáṣà salatuhum haqqan, irun wọn tí wọ́n kí irun òdodo ni. Sawmuhum haqqan, àwẹ̀ wọn òdodo ni. Zakatuhum haqqan, ó gbogbo sàrà tí wọ́n ṣe òdodo ni. Hajjuhum haqqan, mọ́kà wọn tí wọ́n lọ láìla haqqan, mọ́kà òdodo. Lérí bàálù aládìí aládìí àti mọ̀ tá à ń lọ níbà bí wọ́n gẹ alára fami ẹgbà fóònù ẹ̀fẹ̀ nọ́mbà yín síbẹ̀ ẹ̀ ń ga adémọ́ká kálukú tọ́ yẹ kẹ́ ẹ máa sọ ọlọ́run ìlú wa dọwọ́ rẹ̀ mọ́sà wọlé alẹ́ mímọ́ yìí wọ́n bí ìyá alẹ́ hàn zàlùbàlẹ́ dà ámì náà Ibrahim.
Ti parí ẹ̀yìn mọ́jọ bàjẹ́ sànú àwọn
Mọ wọn lólùfẹ́ dájọ́ lọ́jọ́ alẹ́ ẹ̀ lé dọ́jọ́ alẹ́ pẹ̀lú ìtàgé àlásàrì lẹ́ẹ̀túká àlásàrì olólùfẹ́ rẹ̀ wo ni ẹjọ́ wà lọ́jọ́ alẹ́ mbò pẹ̀lú ìtìkálukú wa ń ṣe àfáwẹ̀ wà sáà àwọn táwa wì sẹ́ńgbọ́ hajj wọn haqqan, hajj wọn lórí ni. Humul ladina yukhbiruna an aqwali nabiyyi sallallahu alayhi wa sallam. Àwọn sàábé tá a kà yìí, àwọn àfa gbà fún gbogbo ayé tá à ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ yìí. Àwọn ni kíni rí, àwọn ni wọ́n fún wa ní làbáyé nípa àwọn ọ̀rọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Famaza qala an-nabiyyu an alamati as-sa'a, kí lóò ànábì wa sọ pa fẹ́ẹ̀lì kìámọ̀ súnmọ́ àyà akhiru zamani àmì ẹ̀yin tẹ́ gbọ́ wálé, gbogbo ẹ̀yin tẹ́ ní ìmọ̀jọ́ lọ, ẹni ó lè díjú fógójì ọdún tí ó sì mọ kọ́ wa ń kéwú lọ tí ò ní wo tíra kankan, gbogbo yà kí o àwa bí lè bàbá akhiru zamani dé àbí òde ẹ dákun ẹ máa fún wa ní sinmi báwo. Qad ya'ishu an-nas fi dunya ka Fir'aun, àwọn ìwọ́n sẹ̀ nínú ayé lónìí gẹ́gẹ́ bí Fir'aun náà. Wa harramu ma ahalla Allah, nítorí wọn sì lẹ́tọ̀ọ́ wọ́n sì sílé wọ̀. Wa hallalu ma harrama Allah, nítorí wọn sì ṣe ní èèwọ̀ wọ́n sì ṣe ní kíni, wọ́n sì lẹ́tọ̀ọ́. Àbá wa ba'ul akhirata bid-dunya, wọ́n ta àlìkìyàmà wọ́n yẹra ayé. Wa anna azaba ad-dunya yankati' wa azaba al-akhirah la yankati'. Ẹ dákun ṣé
Àjẹ́ pé ebi táyé yìí ní.
Ó níbi tí ọ̀pá wa mọ́, ó níbi tí ọ̀pá wa mọ́.
Ìjayà tí ń bẹ nínú ayé tó bá mi ń sá kúrò nù rẹ̀. Torí yóò ti tún dé nísìn, ọba mi ti kúrò nù rẹ̀.
Kàní sá.
Ó kú lóru, ó kù ní kí wọ́n ń pèyàn lọ́sàn-án nísìn.
Ọ̀sán gẹ́gẹ́.
Ó lópin.
Ó lópin, àmọ́ ya Ọlọ́run ò lópin o. Faqala nabi fi hadithi shawka àbí shawki, anabi wa sọ báyìí nínú hadith tẹ́fẹ́ gbọ́ yìí, ani Ibn Abbas radiyallahu anhuma. Ẹ̀rí ọmọ Abbas lọ́sọ yìí o, òun àti bàbá rẹ̀ rọ̀ bá kẹ́ ọba yọrù sí wọn. Kọ́ọ̀lá ọwọ́ sọ báyìí ní anna nabiyya qala, ọ̀là nẹ́bùwà Muhammad sọ báyìí lamma hajja hajjatul wada' ń bàtà nàbí lọ́ọ̀ ṣe ájì dágbére, amsaka biyadihi khalqatal Ka'ba wa hazzaha. Anabi wa gba aṣọ tí wọ́n dàbò Kaaba la, anabi gba mú ọwọ́ gbọ̀ngbọ̀n gbìgbì báyìí. Wà bákà bùkà ànlá shadidan, anabi wa bú ẹkún, ó sunkún gan. Ọ ọlọmọsá kí anabi Muhammad ó rí nǹkan kan wíwá anabi ni.
يا رب صل وبارك للنبي على أعداد أسمائه ذكرا بما وردا.
Ẹ̀jẹ̀ bẹ́lẹ̀ ẹni sallallahu alayhi wa sallam.
العالمين له مجد ومنزلة طوبى لمن مدح الهادي وقد سعدا.
Ẹ̀ ń bọ̀, abẹ́ wa dáhùn gbogbo àwọn àfáà yé gbogbo wọn la.
الله يلعن من يسب نبينا.
Àmín.
ويسب أصحابه والدين والآل.
Ibi ọ̀rọ̀ dáa. Ẹ ìdá ìbẹ́lẹ̀ ẹgbẹ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ o, ẹ dákun ẹ máa gbọ́n kan. Àwa ká wí yìí o, kéwú táwa rẹ̀ jọ kéni, ó ní Allahu yal'anu.
Allahu yal'anu.
Ọlọ́run dákun, ẹni tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, àfààní ha kò ní rí jẹ dáadáa.
Allahu yal'anu.
Àfààní ha kò ní rí mu dáadáa.
Allahu yal'anu.
Àfààní ha lọ́mọ wà òun kò ní rí sùn.
Allahu yal'anu.
Bọ́bá fẹnu jẹun, ìmú ní ọgbà bóde.
Allahu yal'anu.
Tàwa ni rí.
Man yasubbu nabiyyana.
Àmín.
Àmì èsì wo lẹ wá ń fọ, èsì wo lẹ wá jáde tẹ́ wí yín pátákùpá kíni ànábì yín ṣe, ẹ má dáhùn mọ́. Àáfà àti sọ̀rọ̀ kalẹ̀. Allahu yal'anu man yasubbu nabiyyana.
Wa yasubbu ashabahu wad-dina wal-ala.
Ẹ̀yin àfáà tẹ̀ ń bẹ́lẹ̀ ẹ̀mú yìí wò dájú báwọn gbogbo ẹ̀yin ẹ̀dájọ́ jẹ́jẹ́ tá à ń kó bàtà yín ọ̀rọ̀ rẹ̀ ti gbọ́
وليس مثل النبي في الخلائق لا في الإنس والجن ترا ومن كملا.
ń bọ̀ ajẹ́tùmọ̀bí sallallahu alaihi wasallam faqala Abubakar
Ajẹ́pẹ́ ẹni tó bá ti bú ànábì, bọ́ǹbù tí wọ́n bá nù.
Bọ́ọ̀bù tí ọba lọ́wọ́
Àti gbogbo ẹni tí wọ́n ń wẹ́ni tó tẹ̀lé ànábì tí ń ṣe bí ànábì tí ń kọ́ sí ànábì.
Àbáwẹ̀ wàsílám faqala Abubakar Siddiq radiyallahu anhu.
Radiyallahu ta'ala anhu.
Abubakar ọlọ́mọba yọ́nú sí nígbà tó wojú ànábì torí gbogbo àfa omi ní rẹ̀gẹ̀dẹ̀, ó ní máa abukaka ya Rasulallah, ìwà ànábì kìíní bọ́ lẹ́kùn.
Àwọn ọmọ wà ànábì.
Faqala ànábì wa dà lóhùn, abkani firaqul Kaaba, ǹjẹ́ fàmílẹ́kùn ni òní àti nàbí kàábọ̀ yàrá wa. Ó la ilaha illallah, ayára wa ìní wa mọ́, ìní wa yìí mọ́. ثم قال صلى الله عليه وسلم إن مثلكم يا أبا بكر، dájúdájú àpèjúwe yín ẹ̀yin Abubakar, كمثل الشجرة شجرة ọ̀dà gẹ́gẹ́ bí igi kan لها ورق بلا شوك, ó léwé àmọ́ kò lẹ́nu. Ó yọ wá wà bẹ́ẹ̀ إلى 700 سنة, 700 ọdún. Afáyẹ̀wò Ní òfin wà bẹ́ẹ̀.
Ni ó fi wà bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n gbà. Ẹ̀wọ̀n gbà sọ̀rọ̀ àti ẹ̀
في الدين والخلق.
Wọ́n ti máa sọ̀rọ̀ sọ̀rọ̀
ولا يسب رسول الله من عقل.
Gbẹ̀yìn afáyé. Gbogbo àwọn ọmọ kéwù ẹnìkan ló
ولا يسب رسول الله من عقل.
Ẹ wo wàhálà, ẹ wo wàhálà ní Muhammad.
Wàhálà kan náà la fàbílà aziz ṣe tàdá náà ṣe lọ.
Ẹ wò lẹ́mọ́ ní Muhammad.
Ní darí ibùsùn kù láyé. Fàbílà aziz ṣe tàdá. Òní wọn fi sàrà rẹ̀ níṣẹ́ lókè. Bàbá ń gbé ìyá ń bẹ.
Lọ́mọ́sà kẹ́kọ̀ọ́ Ẹ ṣe ìjọba
Sànú àwọn bàbá. Ọwọ́ ń tàdá Ṣẹ́kù wá sùn.
lọ́mọ́sà kẹ́kọ̀ọ́. Mọ́sà rọ́bà bàbá wọn fẹ́rẹ̀ rẹ̀. Wọ́n yẹ wọ́n lájẹ́ ìkú. Ẹ wo wàhálà, ẹ wo wàhálà ní Muhammad lórí ẹ̀sìn. Ẹ wo wàhálà ní Muhammad lórí ayé. Ẹ wo wàhálà ní Muhammad lórí kí àwa wọ́n sàkó wájú ọ̀rọ̀.
Kò wówó.
Kò wá owó. Àlẹ́ mi kọ̀kọ́ lé. Ilé jẹ́ ìyàwó lẹ bá máka tí wọ́n là nẹ́bí lórí ilé.
Òun ti tálí kara rẹ̀, ẹnu wóró tí bá tún bẹ lọ́wọ́ rẹ̀ yóò tún gbé fẹ́ni tí ò rí jẹ.
Ẹ̀yin kọ́lé jẹ́ ìyá ni.
Òun yóò sì rí jẹ.
Gbogbo owó ọ̀tún àtòsí ilẹ̀ kó tẹ̀lé ní kọ́lé jẹ́ ìjà gbogbo ẹlẹ́rọ mú béèrè. Afẹ́ ìwọ̀sílá tọ́ra ní béèrè dá béèrè. Láàárín ẹ̀wọ̀n àbéèrè wọn náà láwọn kí ọ̀rọ̀ bọ́. Ẹ̀yin tẹ́ bá pè wọlé, ẹ fẹ́ farabalẹ̀.
Ànábì ló bí sunkún yìí.
Ànábì ní sunkún yìí. Ìjọ yẹ kápá ànábì sunkún. Ọ̀fẹ́ ọlọ́run fẹ́. Tọ́ba tọrọ kan ní sọ̀rọ̀ ní sè. Wọ́n tún fẹ́ dókòwò ẹ̀kọ́ yìí, ó mọ̀ fẹ́ ya kàábà ní kàábà òun lẹ́yìn tí ń ṣe ẹ̀ ká kó mi lọ.
Ìwà ní wọ́n Ìwà ní àwọn mùsùlùmí
Ẹ̀ tí wọ́n mọ́nú òtẹ́ẹ̀lì. Báyìí lọ haramu ẹ̀ lọ. Ẹ̀ fọwọ́ tẹ̀ wọ́n la, ẹ̀ tẹ̀ wọ́n láyà. Ní maka lọ́wọ́ àdówó yìí.
Òun ló dowó.
Sẹ́ẹ̀tù rọ̀ wọn lọ. Ẹ àwọn alájà olólùfẹ́ mọ́jọ wà lójú alẹ́.
Àwọn àfa kékeré àti tọwọ́ wọn dobi Kùránì wọn fẹ́ lọ wọn
Wọn ò rí lọ. Àwọn àfa tí wọ́n kéde lẹ́nu ọ̀ka ìgbà ti fa ọwọ́ wọn sì hà lára.
Omi ìhà.
Wọ́n sì hà wọ́n rí lọ. Afẹ́ wọn gbogbo ẹjọ́ bá pè wọlé ẹ̀rọ pè wọlé.
Níta fẹ́ lé ní àṣírí ìṣèlú pé níta kálukú bá tó gbà yọmọ jáàánú.
Àánú náà Àmì o, gbogbo àwọn.
Tó kó kálẹ̀ ọlọ́dún tó dá fún yóò.
tó fún wa ní nǹkan lórí ètò àti àbújá náà tá a fáwọn èèyàn Ọlọ́run ò ní pa ilẹ̀ kó.
Wọ́n tó múra tó
Ẹ mọ Ọlọ́run kan jẹ ní ẹ má dàá kọ tèmi, ẹ má dàá kọ mi, tá máa fún Ọlọ́run tí wọn.
Ọlọ́run kúkú mọ́.
Ẹjọ́ bá gbé wọlé àwọn etí báyìí.
Ẹ sì farabalẹ̀ kó ní rédíò.
Ẹ dákun ẹ súnmọ́
Ìsálámà wọlé.
Kìí ṣe sálámù alaikum, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Adọ̀rìn gbàgbà pé sálámù alaikum ẹ̀ló àlè dáhùn. Ẹ sì súnmọ́ di rédíò yìí. Àwọn àgbà ṣé báàsì máa wá lọ Nàìjíríà lọ. Àlọ́ ká àbá kan náà wọ́n ní Nàìjíríà mọ̀ ní ìdáná. Wọ́n gbà mọ́ ayé àkùrá wà kọ́lá tẹ́kínẹ́tù.
Bá a ti já àbùsùn àti fúnra wa lọ́wọ́ fi yí bẹ́ẹ̀. Gbogbo tọ́lọ̀ wọn ṣe lẹ́tọ̀ fún ẹ̀fí ẹ̀fí gbádùn ní ṣe é nìṣe. Mélòó ni màálù ni? Mélòó ni?
Mélòó?
Mélòó ni?
Ẹ láti Nàìjíríà bá gbé wọlé 09136556952. Once again, 09136556952. Àwọn ọ̀rẹ́
Ẹ̀yin tẹ̀ máa béèrè nọ́mbà ní àwọn pè.
Nọ́mbà la pè é. Ẹlòmíà ní àmọ́ nọ́mbà ní ọ̀rẹ́ ti bẹ̀rẹ̀ pé gbogbo ẹjọ́ bá pè wọlé la.
Alimul ghaibi wa shahada. Gbogbo tó pa mí ni mo mọ̀. Ní tí mo bá fẹ́ kẹ́ mọ̀ lẹ́ mọ̀. Màálù bí méjì ní bí ẹyọ kan bí ti bí òun rẹ̀ lẹ́wọ̀n. Bí bá ní máa jábọ̀ pẹ̀lú bí ìjàpá tí jábọ̀ ta ló lè bí.
Alimul ghaibi wa shahada.
Gbogbo nǹkan tí mo bá fẹ́ kẹ́ mọ̀ lẹ́ mọ̀ omi mi tẹ̀ mọ̀. Àgùntàn yìí bẹ́ẹ̀ nù àwọn àgùntàn míì. Àgbò onígùn yóò sì lóyún.
La ilaha illallah.
Yóò kàn fìdí hàn gànà ni.
La ilaha illallah.
Ibẹ̀ náà ni ó ti ní fílíìsì pé wọ́n gùn.
La ilaha.
Kì í ṣe ẹran lókun yóò sì lóyún ní bẹ́ẹ̀ náà àgùntàn bẹ́ẹ̀ lọ wádìí. Ọlọ́run kí wọ́n ṣàánú wa. Ní bẹ́ẹ̀ nú ẹranko mi àwọn kan dára wọn kọjá ni.
Bẹ́ẹ̀ni, ẹranko náà ni.
Ẹranko àwọn kan dára wọn kọjá ni yóò sì lóyún.
Yóò sì lóyún, yóò sì olùsí mẹ́rin.
Ó lè bí mẹ́rin.
Lórí adá kọjá.
Ẹ wò kú títí bí ogun kí ó wúlò fún ọlá rẹ̀. Ẹ wà kó tí ẹ wà màlúù ti lè yọ kọ̀ọ̀kan. Ọlọ́run ni mo ṣàánú ẹni ẹ ṣàánú ara yín.
Àbá ọ̀la ẹwé ehoro ehoro bíi bítàsì.
Mélòó sì ní gbogbo ara ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ bá pè wọlé ẹ̀rọ àkọlà orin 09136556952. À ń retí kọ́ọ̀lù ẹni tí wọ́n bá pè wọlé.
Ọlọ́run ṣètò bí a ti máa jẹ bá ti máa mú ẹjẹ́ máa fi tì náà para wa.
Ọlọ́run o.
Má dínà mẹ́nì kankan.
Rárá.
Dáadáa ni. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Naam.
Kí ló kọ yín ibùdó ẹ ti ń pè wá? Mọ́mí Amina láti àgọ́. Ẹ béèrè.
Ìyá wa Ajá Amina nígbà tá a ti wà Mọ́dínà tí ń ṣèjọba Islam tí ń lọ mọ́sálásí lọ kírun kí ló pẹ́ tí máa pè lásìkò rẹ̀.
Máa bọ̀ ní Diamond 8.7 wá gba ráìsì 10 kg, ó sì tún gba Kùránì méjì látọ̀dọ̀ ya lẹ́kan ilépo. O ṣeun, Ọlọ́run yóò dáa fún ìyá mi náà yìí láti àgọ́. Àwọn òbí dáadáa.
Kọ́dà kò
Kò sí wàhálà, àwọn eléyìí á ń ṣe tíkítọ́kì. Wọ́n mọ́ lọ́dún lẹ́tà wọn jọ wà lọ́jọ́ alẹ́. Ayílàlẹ́ túká ẹ̀ lé dalẹ́.
Kò tún dáadáa sáré mọ́.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ ìwọlẹ̀ tí ń pè? Abdulrasheed láti Kankatu.
Kankatu.
Ọ̀ya.
Tọ ẹ dákun, súra wọn pè ní Suratul Maun.
Ẹ rò dáadáa o.
Tọ àyà mélòó ni?
Kò gbọ́dọ̀ mọ́.
Wọn ọ̀dà bá dìgbà mí méje ní ẹja fún mi.
Àfọ̀n tó tiẹ̀ gbìyànjú, ó gbìyànjú torí sàárà wọn ní abisi. Máa bọ̀ wá gba ráìsì 10 kg àti alukurani méjì. Ọlọ́run kọ́ bá amúládá bá wọn tó ní alukurani kọ́ bá ṣe dáadáa fẹ́ tí ń há ráìsì.
Kí lórúkọ yín?
Ẹ̀kan sí i.
Yọ wà yọ wà. Láti Kankatu ni wọ́n kọ́ ká. Àbúrò Rasam ó ku ráìsì 10 kg kan.
Tó náà tó jáde lónìí. Tọ ẹni tí ó gbọ́ lọ́sí mọ́.
Ojú sábà wá fẹ́ ìjẹ́ ti lọ́nu.
Ojú gbogbo nǹkan ó sì kánú rẹ̀ kalẹ̀ ní Amẹ́ríkà.
Tẹ́lẹ̀ Mọ́tò kúrò ní tẹ́bùrù ọ́fíìsì kan máa wá bá tẹnìkan jẹ́.
Tó gbọ́n tẹ́ ẹ̀ ń pẹ́ ń kó kí tẹ́lẹ̀ ní ìyọ́nà ló sì tó ẹ̀ka lẹ̀.
Ẹ̀yin kọ́.
Ńkọ́.
Ètò Ọlọ́run ni. Náà.
Asalaamu aleykum, salamu aleykum, asalaamu aleykum wa rahmatulahi wa ẹ sálámù bí mùsùlùmí. Kí ló kọ́ yín bọ́lẹ̀ tí ń pè? Sulaiman onígúgúrú látọlọ́jẹ wa ń bẹ̀ wọ́n.
Ẹ ti lọ.
Ah, ó ti rí pé látọlọ́jẹ wa.
Ẹ gbìyànjú padà bọ́lá bá wí.
Má bàtẹ nìkan jẹ́ torí kí tiẹ̀ ò lè dà. Má dàtẹ nìkan torí kí tiẹ̀ ò lè tò.
Ó sì ti parí gbogbo nǹkan kálù.
Má nà nìkan láti torí kò lè rí dẹ́kun.
Ó ti parí gbogbo nǹkan.
Ẹ ló kọ́.
Sálámù.
Ẹ Ọlọ́run sáré ní ìgbà kí
Àwọn gbà, wọ́n gbà. Ọyẹ wọlé, ẹ múra, ẹ múra, ẹ wọlé, ẹ múra, ẹ wọlé.
àyè ní ìṣẹ́jú díẹ̀ ọ̀yà ọ̀yà.
Aleykum salaam.
Kí ló bá yín bẹ̀rẹ̀ ní pé àbọ̀ láti alágbàdo.
Gbogbo súrà tí ń bẹ nínú Al-Qur'an mélòó? Gbogbo súrà tí ń bẹ nínú Al-Qur'an. Àbí yóò tún ní kọ́ ni?
Ẹ̀yà ní Abdul Wahab.
Ẹ̀hẹ́n, ṣe Al-Qur'an ni? Díẹ̀ kọ́ yẹ kẹ́ wò fún ẹni.
Ọ̀yà ẹni kò kéèké kankan fún wa rẹ̀.
Ọjà kí tó wù ní Al-Qur'an.
Abdulbasit Abdulsat. Ó tó bá wọn ẹ lọ sí àwọn wà. Máa wọ dábàá mi ti kọ́ sẹ́yìn lọ. Máa gba ráìsì 10 kg àti
Tọ́ba di gbà mí 114 ní ayé tí ń bẹ nínú Al-Qur'an. Súrà tí ń bẹ nínú Al-Qur'an. 114 ní ọba di gbà mí.
Ó bá mọ̀ ẹ jẹ́ kí nǹkan ọmọ yé wa dáadáa o. Ẹ dákun. Ó kù sẹ̀mó
Ahun náà ló.
5 kg. Mo fẹ́ ju sẹ̀mó náà lẹ̀ 5 kg.
Ẹni ọba fẹ́ gbà kó múra o.
Ọ̀yá yìí wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ ọ̀rẹ́ ń bolo tí ń pè wá? Ibrahim láti ìtakùdí mọ́.
Alhaji Ibrahim láti takú di mọ́ lọ́wọ́ pẹ̀lú yín. Ẹ dákun, sálámà tá a mọ sálámà pé asalaamu aleykum tó labàkà, ǹjẹ́ àyà Kùránì gbé jáde? Bóòlù ti wí. Tọ́ ọ̀ya.
Ǹjẹ́ ìgbà sí?
Ọjà aráàlú lè jí òun wá.
Ọ̀dà bọ̀ bọ̀ wá. Diamond 88.7 wá gba sẹ̀mó.
Àwọn gan kí wọ́n ní ibi ọwọ́ nǹkan.
Wá gba sẹ̀mó bọ̀ bọ̀. Àmọ́ retí rẹ̀.
الذين يؤمنون بآياتنا.
Àkúrì sàlámù.
سلام عليكم.
Afẹ́ ọ̀sán ó tún kú ráìsì 5 kg. A tún fún jùlọ rẹ̀.
Ó ti dá lónìí.
Lónìí a ti sàrà lónìí dáadáa.
Ọlọ́run dákun má fi pa wá.
Àmín. Wa fẹ́ wà sílámù. Naam. Naam. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Àwọn wo ni à ń hó ń bẹ̀ Àwọn wo ni a ní?
Àfa wa Misbahudeen láti Pàkátà.
Inú dì yín lẹ̀.
Ẹ ṣe ti ń gbọ́ wa. Tọ́ ibo lọ́lọ́run ti dákọ pé àwa yó wọn pẹ̀lú ibi tí ń pa wọn, a sì fi wọn láyà balẹ̀, níbi súrà wo lọ́lọ́run ti wí? A sì tún fi wọn láyà balẹ̀ ń pa àpáyà tí ń bẹ pẹ̀lú wọn. Ẹ kéèké ń gbọ́.
Yes.
Alladhi at'amahum min ju'in
Wa amanahum min Ọlọ́run bá wa lò Nàìjíríà.
Máa bọ̀ wá gba ráìsì. Máa bọ̀ wá gba ráìsì. Máa bọ̀. Abẹ́ ìwà Islam gbogbo àwọn afa wa ọlọ́mọ akẹ́ wọn.
Àmín.
Àwọn tó ṣẹ́kù mọ́dàmú wọn.